Iṣẹ́ ọba àtẹni tí a rán. Tá a bá wòwe Lúùkù orí 14 láti ẹsẹ̀ 18 dé 24 tí ó ti kà yìí. Nínú èdè Yorùbá, wọ́n máa ń sọ pé ọba rán ní ṣẹ́ odò ọba kún, àṣẹ ọba ò ṣeé kọ̀, odò kò sì ṣeé kán lù, odò ò ṣeé rọ́lù. Ní àpẹẹrẹ nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Lúùkù orí 14 yìí, àpẹẹrẹ irú rẹ̀ ṣẹlẹ̀ sí Jeremáyà. Kí làpẹẹrẹ nǹkan tá a rí? Ohun tá a kíyèsí ni wípé ọba rán ikọ̀ àtìríjú ẹ̀ sí àwọn ènìyàn pé kó lọ rèé pè wọ́n. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, Jésù ló ń pa òwe níbẹ̀ wípé ọba kan wà tó fẹ́ ṣègbéyàwó fọ́mọ ẹ̀, ó dẹ̀ ti ṣe gbogbo àṣetán. Ìtàn yẹn kan náà bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Matthew orí 1 ẹsẹ̀ 9 bó ṣe wà ń bẹ̀, ìtàn kan náà ni Matthew àti Luke jọ ń sọ pé ọba yìí ó ti wá pa gbogbo ẹran, ó ti fi lé pọn tí fọ̀nà kúrókà, ó wá rán àwọn èèyàn pé ọ̀yá ẹ lọ bá ń pe àwọn èèyàn wá kí wọ́n wá máa wá jẹun. Ó fún àwọn kan, ó ti fìwé pé àwọn kan, àwọn kan wà tó ti fún níwèé kọjọ́ ìgbéyàwó èyí tó dé, ó ti fún àwọn kan wèé. Ìgbà tó wá parí gbogbo ètò tán, ó wá rán àwọn oníṣẹ́ rẹ̀ pé ọ̀yá àwọn tá a ti fìwé pè ẹ wá lọ bá ń pè wọ́n wá pé tó àkókò ìgbéyàwó ayẹyẹ àwẹ̀jẹwẹ̀mu tí mo pè yín sí, àkókò rẹ̀ ti ṣe kíni, àkókò rẹ̀ ti tó, ẹ máa bọ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àwọn tí ọba yìí ti fún níwèé ìpè síbi àṣejẹ àpèjẹ rẹ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sáwà wíwí, gbogbo wọn bẹ̀rẹ̀ sí onírúurú nǹkan láti máa sọ. Ọ̀pọ̀ àwáwí wọn ní tó sì dálé lórí náà ni wípé àwọn ò ní lè ṣe kíni o, àwọn ò ní lè wà. Ẹni ó ti dáná, tó ti fi ilé pọntí, tó ti fọ̀nà roka, tó ti ṣe sẹ́fẹ́ kí gbogbo nǹkan tó pèsè sẹ́fẹ́ kó ṣòfò ni. Ìdí nìyí tó bá fi wá pe àwọn ìránṣẹ́ rẹ̀ pé ókè, tó bá rí bẹ́ẹ̀, mo ti ṣètò gbogbo àwọn nǹkan, kò sọ́gbọ́n tí mo fẹ́ dà. Ní tí ó ṣẹlẹ̀ ni pé ìní jẹ́ káwọn nǹkan tí mo ti pèsè yìí ìní jẹ́ kó ṣòfò. Ẹ wá jáde lọ ní ìsìn, ẹ wá lọ sí òpópó ọ̀nà, gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí, ẹ pé kí wọ́n máa bọ̀ wá, kí wọ́n máa bọ̀, kí wọ́n máa bọ̀. Ó dàbí òwe tí mo pa níjẹ̀jọ lábẹ́ ẹ̀kọ́ ti jẹjọ pé wọ́n là ní ọwọ́ àjẹsàrà ọlọ́jọ́ wọnú, ṣé pé wọ́n ní ogún wà ní àbíyọ̀ bá bàbá ṣe máa pòwe nu. Èyí ni pé gbogbo tó nílò lákúkú ti ṣe kíni, a ti pèsè ẹ lẹ̀ lẹ́yìn kẹ́ ẹ wọlé kẹ́ ẹ wá jẹun. Ṣùgbọ́n síbẹ̀ àwọn èèyàn, gbogbo ìpè bóhùn ìpè yẹn ṣe ń dún tó, wọn ò kọbi ara sí i, wọn ò kọbi ara sí i. Lẹ́yìn náà, nínú ara àwọn tí ọba yìí rán lọ, a rí àwọn kan nínú wọn tó yẹ pé wọ́n na àwọn ìránṣẹ́ tó bá rán lọ, wọ́n lù wọ́n, òmíì wọ́n ṣèwọ̀ sísí. Wọ́n ṣàlàyé bọ̀ fún wa wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ibi kíkà ibi tá a wò yìí, ìwé Lúùkù orí 14 látẹsẹ̀ 18 dé 24 tá a wò yìí, a kíyèsí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn jọ mọ́ ní tó ṣẹlẹ̀ sí Jeremáyà. Ẹ já lọ sínú ìwé Jeremáyà náà, orí 7. Ẹ já wò ìwé Jeremáyà. Jeremáyà nínú òpè rẹ̀, Ọlọ́run ṣe ti fi yé pé àwọn ènìyàn yẹn wọ́n jẹ́ ọlọ̀tẹ̀ àtàlágídí ènìyàn, ṣùgbọ́n síbẹ̀ kó lọ láti lọ jíṣẹ́ fún wọn. Ọlọ́run ti sọ fún Jeremáyà. Tá a bá lè kíyèsí ìpè Jeremáyà yẹn, á rí i pé ìpè tó lágbára ni. Kọ́lọ̀ wọn sọ fún yẹn wípé máa wo àwọn tí mo rán ọ sí yìí, Ọlọ́run líle ni wọ́n o, alágídí ni wọ́n o, tinú wọn wọ́n ó ṣe o. Ọlọ́run ti mọ̀. Bẹ́ẹ̀ náà ni ayé tá a wà yìí, Ọlọ́run ti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wípé síbẹ̀ wọ́n ó ṣe kí ni, wọ́n kọ etí dídi sí ìpè ìgbàlà, wọ́n kọ etí dídi sí ìpè orí ọ̀fẹ́, Wọ́n kọ etí dídi sí ìpè àánú Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run ò torí rẹ̀ kó sọ wípé n tóun fẹ́ láti jẹ́ káwọn èèyàn yẹn mọ̀ òun máa fi pamọ́. Òun á sọ kétí wọn gbọ́, bóyá wọn gbà tàbí wọn ò ní gbà wọn ó sọ. Ọlọ́run sọ fún Jeremáyà bẹ́ẹ̀ yẹn nínú Jeremáyà orí 7 ẹsẹ̀ 27, ẹni tó bá rí i kàn kà jáde.
Bí ìwọ bá sì wí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí fún wọn,
Bí ìwọ bá sì wí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí fún wọn, wọn kì yóò gbọ́ tìrẹ.
wọn kì yóò gbọ́
Ṣé ẹ gbọ́ ohun tọ́lọ́run sọ?
Ṣùgbọ́n
Ìwọ ó pè wọ́n, ṣùgbọ́n wọn ò ní dán ọ lóhùn. Ọlọ́run rèé o, àwa má rí di Ọlọ́run ìjìnlẹ̀. Bó ṣe jẹ́ wípé Ọlọ́run sọ fún Jeremáyà ń bì pé bí wọ́n bá wí fún wọn, wọn ò ní gbọ́rọ̀ rẹ o. Bọ́ ọ bá pè wọ́n, wọn ò ní dán ọ lóhùn o, ṣùgbọ́n síbẹ̀ wàá ṣe kí ni o, wàá lọ bá wọn. Jẹ́jẹ́ mọ̀ pé ọkàn ẹnìkọ̀ọ̀kan wa bá ṣe jókòó yìí, Ọlọ́run mọ̀. Gbogbo àwọn tá à ń bá sọ̀rọ̀, Ọlọ́run mọ̀ ọkàn wọn. Àwọn tí ó ṣàgídí tó yẹ pé kò sí tọ́rọ̀ Ọlọ́run fẹ́ sọ tínú wọn tí wọ́n fẹ́ ṣe ọ́ ṣe kí ni o, yóò dùn ó síbẹ̀, Ọlọ́run ti mọ̀. Ó la rí nínú ìwé Jeremáyà yìí. Nígbà mìíràn Ọlọ́run ti fi àǹfààní sílẹ̀ fún àwọn ikọ̀ àtìránṣẹ́ rẹ̀ láti mọ ìwà àti ìhà tí àwọn ènìyàn yóò kọ sí ìpè àti iṣẹ́ tí òun rán sí wọn. Ọlọ́run fúnra ẹ̀ ti mọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹni tí Ọlọ́run fẹ́ rán àwọn èèyàn sí wípé wá lọ bá wọn sọ̀rọ̀, Ọlọ́run fúnra rẹ̀ ti mọ̀ wípé àwọn èèyàn yìí ò ní ṣe kíni, wọn ò ní gbọ́, wọn ò ní gbà, elétí dídi, elétí gígan ni wọ́n. Torí náà jíjáde tọ́lọ́run rán wa pé ká jáde lọ ká lọ wàásù, lọ́pọ̀ àgbà Ọlọ́run ti mọ̀ pé àwọn èèyàn yìí wọn ò ní gbọ́ n tá a fẹ́ sọ fún wọn. Ṣùgbọ́n síbẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ fún Jeremáyà, ó ní ká ṣe kí ni o, ẹ lọ sí orílẹ̀-èdè gbogbo, ẹ máa wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Etíkẹ́tí tó bá gbọ́ yóò ṣe kí ni, yóò là. Ẹni tí ò bá gbà, tí ò bá gbọ́ tàbí tí ò bá gbà yóò jẹ̀bi. Wọ́n lè gbọ́, wọ́n lè má gbà. Láàárọ̀ yìí Ọlọ́run jẹ́ kó yé wa wípé ó ṣeé ṣe ẹ̀kọ́ tá a fẹ́ mú jáde níbí lónìí, ó ṣeé ṣe káwọn tá à ń bá sọ̀rọ̀ Ọlọ́run ọmọ gbà, ó ṣeé ṣe káwọn tá à ń bá sọ̀rọ̀ Ọlọ́run ọmọ gbọ́. Eyín òun ò sọ wípé nígbà tá a bá sọ fẹ́ nìkan ká má tó sọ fẹ́ lòmíì mọ́. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ ká dì mú lẹ́nu nìyẹn. Jeremáyà ó làpẹẹrẹ àkọ́kọ́ tá a fẹ́ lò nínú ẹ̀kọ́ wa tòní. Ọlọ́run ti sọ fún kó tó lọ, àwọn tí mo rán ọ sí, wọ́n kọ etí dídi sí ọ. Ntọ́ wà nínú ọkàn wọn tí wọ́n fẹ́ ṣe kò sí ntọ́ fẹ́ sọ kò ní yí, wọn ò ní yí padà, wọn ò ní yí padà. Wọ́n ní wò ó, gbogbo ntọ́ wí gbogbo ẹ̀ la gbọ́, àní ntàwa ó ṣe rè. Ṣé bá mọ̀ pé ntọ́ ó dàbí ọ̀rọ̀ ẹnìkan lọ́dọ̀ wa ní nílùú òkè. Ó wá ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ láàrin ìdílé yẹn. Oníwàásù kan wá wá, ẹnìkan ló sọ̀rọ̀ yẹn fún mi, màmá onílé wa ló sọ̀rọ̀ yẹn fún mi pé ìránṣẹ́ Ọlọ́run wá wá sínú ẹbí yẹn láti bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè bá wọn parí ìjà. Màmá obìnrin tó jẹ́ ìyàwó ẹni yẹn, òun wá ní ìránṣẹ́ Ọlọ́run yẹn kọ́kọ́ bá sọ̀rọ̀. Bá ní a bí ìránṣẹ́ Ọlọ́run yẹn ṣe débẹ̀, bó ṣe fẹ́ dánu lé ẹ̀rọ pé lọ́ba kọjú sí ìránṣẹ́ Ọlọ́run yẹn pé ṣé bí ẹ wá, ṣé bí kálàáfíà ò lè wà lẹ́wà fún ni. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ní kán fi ilẹ̀ bẹ́ẹ̀, àwọn ọ̀fẹ́ àlàáfíà, àwọn ọ̀fẹ́ kọ́ parí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà báwọn, ẹ má jẹ́ ọjọ́ wá lójú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé kò sí ní tẹ́ ẹ fẹ́ sọ nínú ọkàn wọn, nínú etí inú wọn lọ́hùn, wọ́n ti pinnu wípé ní tẹ́ ẹ bá sọ àwọn ò ní ṣe kíni o, àwọn ò ní gbà. Àwọn èèyàn bẹ́ẹ̀ wà. Ẹ já wo ohun tí ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 3, ẹ já wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ń bẹ̀. Ìwé Jòhánù kínní orí 3 ẹsẹ̀ orí 5 ẹsẹ̀ 3, ẹ má bínú, Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 3.
Èyí ni ìfẹ́ Ọlọ́run,
Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run.
Pé kí àwa kí ó pa òfin rẹ̀ mọ́, òfin rẹ̀ kò sì nira.
Èyí ni ìfẹ́ Ọlọ́run wípé ká pa òfin Ọlọ́run mọ́.
Ìlànà Ọlọ́run ká pa mọ́. Òfin yẹn èé ṣòfin tó nira, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti pinnu pé àwọn ò ní ṣe, nítorí pípinnu pé àwọn ò ní ṣe yẹn ló jẹ́ kó nira lójú wọn. Torí pé wọ́n ti pinnu nínú ọkàn wọn, wọ́n ti sọ di tí ò lè ṣeé ṣe. Tá a bá kíyèsí, ẹ jẹ́ kí àwọn ọ̀rọ̀ nípasẹ̀ ọba yẹn, ẹ jẹ́ kó ṣẹ̀kọ́ fún wa gẹ́gẹ́ bí ajíyìnrere, gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run rán, gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú ẹ̀ wípé ká lọ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Ó ṣeé ṣe kí ìrẹ̀wẹ̀sì ọkàn kan fẹ́ mú ọkàn wa nígbà tá a bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tí wọ́n ò gbọ́, tí wọ́n ò gbà. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ fi ẹ̀kọ́ Jeremáyà níbi mo fẹ́ fi ṣe àkàwé fún wa. Ọlọ́run lè mọ́ sọ fáwa pé gbogbo àwọn tá à ń lọ bá sọ̀rọ̀ pé ọlọ́kàn líle ni wọ́n jẹ́. Ọlọ́run ó lè mọ́ sọ fáwa bí ó ti sọ fún Jeremáyà. Ṣùgbọ́n ẹ jẹ́ kó wà ní ẹ̀yìn ọkàn wa wípé ó ṣeé ṣe káwọn tá à ń lọ bá sọ̀rọ̀ kí wọ́n má ṣe kí ni o, kí wọ́n má tẹ̀tí. Ó sì ṣeé ṣe kí wọ́n tẹ́tí kí wọ́n má gbà. Ó ṣeé ṣe bẹ́ẹ̀. Tá a bá ti ní nípinnu nínú ọkàn wípé iṣẹ́ tó lùgbàlà rán mi, àjẹyè ni ó jẹ́. Iṣẹ́ tó lùgbàlà rán mi, àjẹyè ni ó jẹ́. Tó bá ti wà nínú ọkàn wa bẹ́ẹ̀ wípé iṣẹ́ tó lùgbàlà rán wa, àjẹyé àti àjẹyè la fẹ́ ṣe kíni, la fẹ́ jẹ. Àní tiẹ̀ kọbi ara sí ìhà táwọn èèyàn bá kọ sọ̀rọ̀ náà. A gbìyànjú láti lè ṣe gẹ́gẹ́ bí Paul ti ṣe tó wípé mo wí fún yín, ọrùn mi ṣe kíni o, ó mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ gbogbo ènìyàn. Ní ìgbà lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ àkíyèsí ìwé Lúùkù tó jẹ́ ibi kíkà yẹn. Ó ní gbogbo wọn sì bẹ̀rẹ̀ ní ohùn kan láti ṣe àwáwí. Àmì àkọ́kọ́ nìyẹn o. Lúùkù orí 14 ẹsẹ̀ 18 sí 40 sí 24 tá a gbé yẹ̀wò ni mo padà sí yẹn o. Ẹ lè jáde lọ ká ẹ lọ bẹ̀yẹn wò tàbí ká ẹ lọ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì lè wí pé kò sáyè lónìí, ẹ wá lọ́la. Gẹ́gẹ́ bí ọba tí ń bá Pọ́ọ̀lù sọ̀rọ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. Ó ní à, ó sì wù mí, ọ̀rọ̀ rẹ̀ yìí ń dùn létí mi, bá fẹ́ kọ́ ọ tó padà wá kọ́ wá sọ fún mi kó tiẹ̀ wá ṣàlàyé fún mi dáadáa. Ṣùgbọ́n ṣe ni láàánú pé ààyè láti tún àǹfààní láti tún ọ̀rọ̀ yẹn gbọ́, ààyè ò sílẹ̀ fọ́ba yẹn mọ́. Ó ṣeéṣe kí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò gbà wá láàyè láti bá wọn sọ̀rọ̀ lákòókò kan, ó ṣeéṣe kí ààyè àti àǹfààní láti tún ọ̀rọ̀ yẹn gbọ́, ó ṣeéṣe kó má sí fún wọn mọ́. Ṣùgbọ́n tiwa ni pé ká pinnu nínú ọkàn wa láti sọ ohun tí Ọlọ́run tó fi sí wa lẹ́nu láti sọ. Ó ní gbogbo wọn sì bẹ̀rẹ̀ ní ohùn kan láti ṣe àwáwí. Èkíní wí fún un pé mo ra ilẹ̀ kan, èmi kò lè ṣe kí èmi kí ó má lọ wò ó. Mo bẹ̀ ọ́, ṣe gáfárà fún mi. Èkejì wí pé mo ra àjàgà màálù, mo sì ń lọ dán wò. Mo bẹ̀ ọ́, ṣe gáfárà fún mi. Kálukú rí àwáwí. Àwáwí tẹnìkíní kò jọ tẹnìkejì. Ẹsẹ̀ 20 sọ wípé ẹ̀kẹta wípé mo gbéyàwó, nítorí náà ni èmi kì yóò lè wá. Ọmọ ọ̀dọ̀ náà sì pàdé, ó sì padà, ó sọ nǹkan wọ̀nyí fún olúwa rẹ̀. Nígbà náà ni baálé ilé bínú, ó wí fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé jáde lọ sí ìgboro àti sí àbùjá ọ̀nà, kí o sì mú àwọn tálákà àti àwọn alábùkù àrùn àti àwọn amúkùn àti àwọn afọ́jú wá ní ìsinyìí. Ìpè tọ́lọ́run fi ń pè mí àti ẹnì wípé ká jáde lọ sópòpó ọ̀nà, gbogbo ẹni tá a bá ti rí, ẹni tá a wò pọ̀ yẹ, ẹni tá a wò wípé kò yẹ gẹ́gẹ́ bí ìwò ojú, ẹni tá a wò wípé ọjọ́ ọlọ́gbọ́n, ẹni tá a wò wípé eléyìí ò gbọ́n gẹ́gẹ́ bí èrò ọkàn tiwa, ẹni tá a wò wípé ọ̀mọ̀wé, ẹni tá a wò wípé eléyìí kúrúǹtù ni gẹ́gẹ́ bí èrò ti ọkàn tiwa. Kò túmọ̀ sí wípé gbogbo èèyàn tá a bá bá pàdé, kò túmọ̀ sí wípé bákan náà ni gbogbo wọn máa rí. Bẹ́ẹ̀ nìkan bá kọ́, ẹlòmíì yóò ṣe kí ni, ẹlòmíì yóò gbà á. Gẹ́gẹ́ bí oníṣẹ́ ọba, gẹ́gẹ́ bí oníṣẹ́ ọba, gẹ́gẹ́ bí oníṣẹ́ ọba ọ̀run, ẹ jẹ́ á rántí wípé àwọn tí Ọlọ́run rán wa sí, onírúurú ìhà ni wọ́n kọ sí wa.
Onírúurú ìhà ni wọ́n sì kọ sọ́rọ̀ náà. A rí ìhà tí àwọn ènìyàn tí ọba yẹn rán oníṣẹ́ sí, a rí ìhà tí wọ́n kọ sí oníṣẹ́ ọba yẹn. Alákọ̀ọ́kọ́, a rí àwọn kan wọ́n nà wọ́n. Ará àwọn kan wọ́n kọ̀ láti gbọ́ ohun tí wọ́n wí. Bí ó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ náà jẹ́ èyí tí kò nira nítorí pé kò pè fún ohun púpọ̀ láti ṣàwárí rẹ̀ gẹ́gẹ́ bí àmúyẹ, ṣùgbọ́n kí wọ́n kàn fẹ́. Fífẹ́ nìkan ni nǹkan tí wọ́n nílò. Ìwé Jòhánù 1 orí 5 ẹsẹ̀ 3, ó ní mo padà sọ̀rọ̀ lórí rẹ̀ tó sọ wípé òfin rẹ̀ kò yí ṣe kíni, kò nira. Ọ̀rọ̀ Ọlọ́run ò nira. Ṣùgbọ́n nítorí pé àwọn ènìyàn pinnu nínú ọkàn wọn láti ṣèfẹ́ inú wọn, ó mú kọ́rọ̀ náà dàbí tó ṣe kíni o, kò nira, kò nira. Àwọn èèyàn ni wọ́n sọ di nǹkan tó nira fúnra wọn. Ohun kan tó lè mú kọ́rọ̀ yẹn jẹ́ ní tó rọrùn fún wa náà ni pé nínú ọkàn wa ká fẹ́. Ẹgbọ́n tó lórí yẹn sọ, ó ní ẹni tó bá fẹ́ kéde ìrònà, ṣé akéde Jésù ní ibi gbogbo. Ẹni tó bá fẹ́ lè gbọ́ ìpè iná, ẹni tó bá fẹ́ lè wá, ẹni tó bá fẹ́, ẹni tó bá fẹ́ náà akéde sókè àti pẹ̀tẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó lórin yẹn ṣe kọ́ nìyẹn pé ẹni tó bá fẹ́ ó lè wá. Nǹkan kan pàtàkì tí ó mú kí iṣẹ́ ọba lẹ́nu wa kó jẹ́ èyí tí yóò mú ayọ̀ kún inú ọkàn wa nígbà tá a bá wà lẹ́nu iṣẹ́ náà, ó ní pé káwọn èèyàn yẹn ó fẹ́. Ṣùgbọ́n ṣeé ṣe kó yẹ pé igun àwọn èèyàn tí wọ́n kángun sọ́dọ̀ wa, àwọn tí ò ní fẹ́ gbọ́ ni o, bíi ti Jeremiah. Ṣùgbọ́n ẹ jẹ́ káwọ́ gbà wípé nínú ṣíṣiṣẹ́ púpọ̀ a ó rí èrè ń bẹ̀. Nígbà tá a bá ń gbìyànjú, tá à ń tẹ̀ síwájú, tá à ń forí tì í, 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 ká sọnà, ká múra títí Olúwa yóò fi dé. Èmi gbègbè ọ̀nà yẹn ni o. Àwa tá a ti mọ ibi tó rìn yẹn wà náà wí orin, mo gbégbá ọ̀nà tí mo gbégbá yẹn ni. Fífẹ́ nìkan òun náà ní táwọn èèyàn nílò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ wá. Òun la rí nínú ìwé Lúùkù yẹn, wọn ò fẹ́ wá, wọn ò fẹ́ wá. Lẹ́nu ìgbà tẹ́mi ti délẹ̀ yìí, ń lè ka iye èèyàn kámẹ́sì ẹ̀ ti sọ àwọn tẹ́ ti wà ń bí ìṣáájú kémi tó débì. Ń lè ka iye àwọn èèyàn tó ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run síbẹ̀ òòṣà tí ń sìn jẹ́ wọ́n pátì, wọn ò pátì. Síbẹ̀ àníjẹ́ oṣù wa, síbẹ̀ àníjẹ́ ọ̀rẹ́ wa, síbẹ̀ àní gbàrẹ̀wẹ̀sì láàyè láti sọ wípé àlọ́ mọ́, á tẹ̀síwájú ni. Iṣẹ́ ọba àtẹni tí a rán. Nínú ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 21, ó sọ níbẹ̀ nípa pé ẹni tó bá fẹ́, bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ ó jẹ ire ilẹ̀ náà. Ojúṣe oníṣẹ́ ọba, èyí ò ní ojúṣe èmi àti ẹ. Ó ní láti jẹ́ iṣẹ́ náà, bóyá ẹni tá a fẹ́ jẹ́ fún, bóyá yóò fẹ́ tàbí yóò kọ̀. Ojúṣe tèmi àti tiyín òun náà ní ká láṣẹ kí ni o, ká ṣàjẹ́ iṣẹ́ náà. Ẹni tó bá fẹ́ tó sì gbọ́ ìpè ọba láti ẹnu oníṣẹ́ ọba, èrè ńlá òun ni yóò jẹ́ tiẹ̀. Ara àwọn èrè tí yóò jẹ́ ìpín irú ẹni bẹ́ẹ̀ òun náà la rí. Ara àwọn èrè tí ó jẹ́ ìpín irú ẹni bẹ́ẹ̀ la rí nínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 8. Ẹ jẹ́ á kíyèsí. Ó ní mo wí fún yín pẹ̀lú, Ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ mi níwájú ènìyàn, ọmọ ènìyàn náà yóò sì jẹ́wọ́ rẹ̀ níwájú àwọn áńgẹ́lì Ọlọ́run. Èyí ò ní pé nígbàkigbà tá a bá lọ wàásù ìrere Jésù Kristi, àwa là ń sojú Jésù gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a ṣẹ̀ṣẹ̀ parí. Gbogbo ń tá a bá ti sọ níbi tí a lọ yẹn, Jésù ló ń sọ. Ìjẹ́wọ́ yòówù tí àwọn èèyàn tó wà níwájú wa bá jẹ́wọ́ fún Jésù, Jésù ni wọ́n jẹ́wọ́ yẹn fún. Ẹnikẹ́ni tó sọ wípé mo fi ayé mi fún Jésù Olúwa, mo gbà gẹ́gẹ́ bí olùgbàlà mi, bó ṣe wí yẹn bẹ́ẹ̀ náà lórí. Àǹfààní sí ìyè àìnípẹ̀kun ó ṣe kí ni o, ó ṣí sílẹ̀ fún wọn. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó bá fẹ́. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó bá fẹ́. Àǹfààní kejì fún àwọn tí wọ́n bá fẹ́ láti wọ ibi ìyè àìnípẹ̀kun. Àǹfààní kejì ó ní wípé iye ọ̀wọ́ wọ̀nba àwọn tó bá gbọ́ ìpè tí a fi ń pè wọ́n náà, èrè tí wọ́n máa rí nínú gbígbọ́ ìpè náà ó ní ìyè àìnípẹ̀kun gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 14. Ìwé ìhìnrere Jésù Kristi bí a ṣe rákọsílẹ̀ rẹ̀ nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 14. Yes. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi ó fi fún un, òrùngbẹ kì yóò gbẹ mọ́ láì, ṣùgbọ́n omi tí èmi ó fún un yóò di kànga omi nínú rẹ̀ tí ó máa sun sí ìyè àìnípẹ̀kun. Ọ̀rọ̀ Ọlọ́run yìí, ẹnikẹ́ni tá a bá fi fún tó bá gbà á, kìí ṣe fún ọjọ́ díẹ̀, kìí ṣe fún ìlera ti ara, kìí ṣe fún àlàáfíà nígbà tá a wà nínú ayé nìkan, ṣùgbọ́n á jẹ́ àǹfààní títí di iye àìnípẹ̀kun. Praise the Lord. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹta ni wípé ẹni bẹ́ẹ̀ yóò di àtúnbí. Ẹni bẹ́ẹ̀ yóò di ọmọ nínú ẹbí Ọlọ́run. A ó máa fi orúkọ Ọlọ́run pè é. Òun náà lákọsílẹ̀ nínú mọ̀lẹ́bí Ọlọ́run gẹ́gẹ́ bí ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 1 gẹ́gẹ́ bí ó ṣe sọ. Ó ní olúkúlùkù ẹni tí ó bá gbà á gbọ́ pé, tí ó bá gbàgbọ́ pé Jésù ní Kristi, a bí nípa ti Ọlọ́run. Bó ni wọ́n ṣe gbàgbọ́? Nípa ìyìnrere, nípa ìwàásù tá à ń wà ní. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, a bí nípa ti Ọlọ́run. Àti gbogbo ẹni tí ó fẹ́ràn ẹni tí ó bí ni, ó fẹ́ràn ẹni tí a bí nípasẹ̀ rẹ̀. Ṣé ẹ rí báyìí? Kókó tá a kọ́kọ́ rí mú bẹ́ẹ̀ ni wípé fífẹ́ yẹn gangan, fífẹ́ láti di ẹni ìgbàlà, fífẹ́ láti gbọ́rọ̀ Ọlọ́run yẹn, ó ṣe iyebíye. Bá a bá bá àwọn tí ó fẹ́ láti gbọ́rọ̀ yẹn pàdé, ọ̀rọ̀ yẹn gan-an yóò wà wá náà láti sọ, ṣùgbọ́n síbẹ̀ a gbọ́dọ̀ jẹ́ kí ọkàn wa kó pòrúurù, a gbọ́dọ̀ jẹ́ kí ọkàn wa kó rẹ̀wẹ̀sì. Ká tẹ̀síwájú, onírúurú àwọn èèyàn la fẹ́ bá pàdé nínú iṣẹ́ tí ọba wa tó fi rán wa. Iṣẹ́ ọba ó jẹ́ iṣẹ́ tá a gbọ́dọ̀ kọ̀, bó tilẹ̀ jẹ́ wípé odò lè kún, odò ọba lè kún níwájú wa. Iṣẹ́ ìránṣẹ́ tòní nìyẹn. Iṣẹ́ ọba àti ẹni tí a rán, iṣẹ́ náà lè nira nígbà púpọ̀. Ìkọbi ara sí àwọn èèyàn tá a rán wa sí, ó lè má dára. Ìhùwàsí àwọn èèyàn tá a rán wa sí, ó lè má mú wa lọ́kàn le, ṣùgbọ́n iṣẹ́ ọba ó jẹ́ èyí tí a ò gbọ́dọ̀ kọ̀. Ó gbọ́dọ̀ máa lù bí agogo lọ́kàn wa wípé iṣẹ́ náà a ò gbọ́dọ̀ ṣe kí ni, a ò gbọ́dọ̀ kọ̀. Tá a bá kọ̀, kí la jẹ́? A di ọ̀kọ̀ṣẹ́ nìyẹn. Yorùbá pé kíní kan ní ọ̀kọ̀ṣẹ́. Gẹ́gẹ́ bí òbí, tá a bá rán ọmọ ńṣẹ́ tí ó bá jíṣẹ́ fún wa, ọmọ náà jẹgba, yóò jẹ̀yà ẹ̀, yóò jìyà iṣẹ́ tá a rán tí ò ṣe kíni, tí ò jẹ́.
Ẹ jẹ́ á rántí wípé oníṣẹ́ ọba ni wá, a gbọ́dọ̀ kọsẹ́ fọba wa. Iṣẹ́ náà lè nira, iṣẹ́ náà lè jẹ́ èyí tí ò rọrùn, iṣẹ́ náà lè jẹ́ èyí tí ò wú wa lórí, iṣẹ́ náà lè jẹ́ èyí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń bá pàdé kò mú ọkàn wa tẹ̀síwájú. Ṣùgbọ́n ẹ jẹ́ á rántí wípé iṣẹ́ ọba ò ṣeé ṣe kí ni o, kò ṣeé kọ̀. Iṣẹ́ ọba àti ìránṣẹ́ rẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀karùn-ún tí yóò jẹ́ àǹfààní òun náà ni pé ìpè tó ní ògo òun ni ìpè náà fún ẹnikẹ́ni tó bá gba ìpè sí ìrònúpìwàdà, ìpè sí ìgbàlà, ìpè sí ọ̀dọ̀ Jésù, èyí tí a fi ń pe gbogbo ènìyàn. Ẹni tó bá gbà á, ìpè náà jẹ́ ìpè tó lógo. Ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 17, Ìfihàn 22 ẹsẹ̀ 17. Ó ní àti ẹ̀mí àti ìyàwó ń wípé máa bọ̀, àti ẹni tí ó gbọ́ kí ó wípé máa bọ̀, àti ẹni tí òǹgbẹ ń gbẹ kí ó wá, ẹni tí ó bá sì fẹ́ kí ó gba omi ìyè náà lọ́fẹ̀ẹ́. Ẹ kíyèsí gbogbo àwọn ẹsẹ̀ tí mo kà yẹn. Fífẹ́ ni o. Ẹni tó bá fẹ́ lórí àwọn àǹfààní márààrún ìgbà. Àǹfààní alákọ̀ọ́kọ́, Jésù Olúwa yóò jẹ́wọ́ ẹ̀ nígbà tá a bá dọ́run wípé tòun ní í ṣe. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì ni wípé ọ̀rọ̀ náà yóò domi ìyè, yóò di kànga nínú ọkàn irú ẹni bẹ́ẹ̀. Ọkàn irú ẹni bẹ́ẹ̀ yóò balẹ̀ nípa tọ̀run wípé báyìí ò bá ṣe ẹ̀yẹ òun, ọ̀run ṣe kí ni o, ọ̀run dájú fóun. Onírúurú ìṣẹ̀lẹ̀ tó léwu kó máa ṣẹlẹ̀ láyìíká òun, òun mọ̀ wípé níhìn nìkan kọ́ ni ìpín òun mọ. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹta fún ẹni tó bá fẹ́ tó sì gbọ́ ìpè náà, ó ní pé yóò rí ìmúkúrú ẹ̀ṣẹ̀ gbà. Yóò rí ìmúkúrú ẹ̀ṣẹ̀ gbà. Iṣẹ́ àwọn àpọ́stélì orí 10 ẹsẹ̀ 43, Iṣẹ́ àpọ́stélì orí 10 ẹsẹ̀ 43, ibẹ̀ ni ó sọ ìyẹn.
Òun ni gbogbo àwọn wòlíì ń jẹ́rìí.
Òun ní gbogbo àwọn wòlíì ń jẹ́rìí pé
Nípa orúkọ rẹ̀ ni ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́
nípa orúkọ rẹ̀ ní ẹnikẹ́ni tó bá gbàgbọ́
yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà.
yóò rí ìmúkúrú ẹ̀ṣẹ̀ gbà. Kìí ṣe lórúkọ ẹlòmíì, kìí ṣe lórúkọ ẹ̀sìn, kìí sì ṣe lórúkọ ohun kan. Lórúkọ Jésù Kristi ní gbogbo ènìyàn yóò rí ìmúkúrú ẹ̀ṣẹ̀ gbà. Àwọn àǹfààní tó wà fẹ́ni tó bá wá fẹ́ ni o, ẹni tí ó bá fẹ́. Àǹfààní kẹrin la kíyèsí lẹ́ẹ̀kan nípa àtúnbí, yóò dàtúnbí. Àǹfààní karùn-ún ó ní pé ìpè tó lógo onípè náà jẹ́. Ṣùgbọ́n ẹni tí ó bá kọ̀ tó sì kọ̀ iṣẹ́ ọba, ọba lẹni náà kọ̀. Ẹni tó bá kọ̀, ó lè kọ̀ wá pé ká má gbọ́, ká má fi ọ̀rọ̀ Ọlọ́run bóun. Ta ló kọ̀? Ó kọ̀ ọba fúnra rẹ̀. Ó kọ̀ ọba fúnra rẹ̀. Jésù wípé ẹnikẹ́ni tó bá gbà mí, ó gba ẹni tó rán mi. Lọ́nà kejì ńkọ́, ẹni tó bá kọ̀ mí, ó ṣe kí ni o? Ó kọ̀ ẹni tí ó rán mi. Tá a bá wòwe Jòhánù orí 5 ẹsẹ̀ 42. Ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 42. Ẹ kò sì ní ọ̀rọ̀ rẹ̀ láti máa gbé inú yín nítorí ẹni tí ó rán òun li ẹ̀yin kò gbàgbọ́. A rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn báyìí tó yẹ wípé kò sí nǹkan kan tó jẹ́ ìyọnu àti ìṣòro wọn ju wípé Jésù ni wọn ò ṣe kíni, Jésù ni wọn ò gbàgbọ́. Gbogbo àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run ò ráyè nínú ọkàn wọn, kò sí ìṣòro kankan tó wà pẹ̀lú wọn ní wípé wọn ò gba ẹni tí ó ní ọ̀rọ̀ náà, wọn ò gbàgbọ́. Ǹjẹ́ wọ́n gba ọ̀rọ̀ náà gbọ́? Gbogbo ẹni tó ń rìn lòdì sí tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, tó ń ṣẹlẹ̀ náà ní wípé wọn ò gba Ẹni tó rán. Ìwé Matthew orí 22, Matthew orí 22 ẹsẹ̀ 5, Matthew 18 ẹsẹ̀ 5. Ó ní ẹni tí ó bá sì gba irú ọmọ kékeré yìí kan ní orúkọ mi, ó gbà mí. Bó ti wù kírú ẹni bẹ́ẹ̀ ò kéré tó, tó bá ń jíṣẹ́ bẹ́ẹ̀ ṣe jọ́ ọmọ kékeré, òun náà ló bá lọ tó ń wàásù ìrere Jésù Kristi ní gbogbo àwọn tó bá gbàgbọ́ nínú ọmọdé yìí, Jésù Kristi ni wọ́n gbàgbọ́. Àkọsílẹ̀ nínú ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 16. Ẹ tún gbọ́ àtẹnumọ́ àti ìtẹ̀síwájú ohun tó sọ. Ó ní ẹni tí ó bá gbọ́ ti yín, ó gbọ́ tèmi. Ṣé ti rí báyìí? Ẹni tí ó bá sì kọ̀ yín, ó kọ̀ mí. Ẹni tí ó bá sì kọ̀ mí, ó kọ̀ ẹni tí ó rán mi. Ìgbàkigbà tá a bá jáde lọ wàásù ìrere fún ẹnikẹ́ni tí wọn ò bá ti gbọ́ ń tá a wí, tá nínú ò gbọ́ tiẹ̀, wọn à gbọ́ tọlọ́run. Jẹ́ kó wà nínú ọkàn rẹ wípé gẹ́gẹ́ bí oníṣẹ́ ọba, rántí wípé ọ̀rọ̀ ọba ló ṣe kí ni o, ló wà lẹ́nu rẹ. Rántí wípé àṣẹ ọba ló wà lára rẹ. Ẹni tí ó bá kọ ìpè àánú náà ni yóò rí ìbínú ọba ògo. Ẹ já wò ìwé Ẹ́ksódù, ìwé Ẹ́ksódù bí a ṣe ń lọ sí ìparí wẹ́rẹ́wẹ́rẹ́ torí pé mo fẹ́ ká béèrè béèrè, yóò wù mí ká ní ìbéèrè lẹ́yìn ẹ̀kọ́ yìí. Ìwé Ẹ́ksódù orí 32 ẹsẹ̀ 33, yẹn ní Ẹ́ksódù orí 32 ẹsẹ̀ 33.
Olúwa sì wí fún Mósè pé,
Ẹ́ksódù 32 ẹsẹ̀ 33. Olúwa sì fún Mósè pé yes.
Ẹnikẹ́ni tí ó ṣẹ̀ mí,
Ẹnikẹ́ni tí ó sẹ́ mi, yes.
òun ni èmi ó parẹ́ kúrò nínú ìwé
Ẹnikẹ́ni tí ó ṣẹ̀ mí, òun ni èmi ó parẹ́ kúrò nínú ìwé ìyè, nínú ìwé mi. Ìyẹn ni wípé ẹni tó sọ wípé ti Jésù òun ò ṣe kí ni o, òun ò ṣe tiẹ̀, kí ni ó ṣe? Ọlọ́run lòun ó pa orúkọ tiẹ̀ rẹ́ nínú ìwé yìí, yóò pa orúkọ irú ẹni bẹ́ẹ̀ rẹ́. Àṣẹ àti agbára tó ń tẹ̀lé àwa oníṣẹ́ ọba nìyẹn. Ẹnikẹ́ni tó kọ ọ̀rọ̀ náà tó ní rárá òun ò fẹ́ gbọ́, àwa kọ́ ló kọ̀ bí ó ṣe ẹni tó rán wa. Nǹkan kejì tí ó ṣẹlẹ̀ sí ẹni tó bá kọ̀, òun náà la rí nínú ìwé Deuteronomy orí 18 ẹsẹ̀ 19. Deuteronomy orí 18 ẹsẹ̀ 19. Ẹni tí ó bá kọ̀ yóò gba ìdájọ́. Yes. Yóò sì ṣe ẹni tí kò bá fetí sí ọ̀rọ̀ mi tí òun ó máa sọ ní orúkọ mi, èmi ó béèrè lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ń sọ̀rọ̀ nígbà tó ń rán Mósè, tó ń rán àwọn ìránṣẹ́ rẹ̀ wípé ìgbàkigbà tá a bá ti lọ, gbogbo èèyàn tó bá gbọ́ tiwa, ìbùkún ni fún wọn. Gbogbo èèyàn tó bá kọ̀ ń tá a sọ, wàhálà ni fún wọn. Wàhálà ni fún wọn. Wàhálà yẹn lè má ti bẹ̀rẹ̀, ó sì ẹ̀ ti bẹ̀rẹ̀ torí irúgbìn rẹ̀ ti bẹ̀rẹ̀ nínú ayé wọn látọjọ́ yẹn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Bí àwọn tí ọba ránṣẹ́ ṣe ṣe, àwọn tí ọba ránṣẹ́ sí níbi tí a kà yẹn, bí wọ́n ṣe ń ṣe àwáwí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wí onírúurú àwọn nǹkan nítorí pé wọn ò ṣetán láti gbọ́ ìpè ọba. Èyí kò gbọdọ̀ yí oníṣẹ́ ọba lọ́kàn padà tàbí mú ìrẹ̀wẹ̀sì bá a, ṣùgbọ́n kí a lọ sí ibòmíràn, ká lọ sí ibòmíràn tí wọ́n ó ti gbọ́ tiwa. Tá a bá báwọn èèyàn sọ̀rọ̀ níbìkan tí wọn ò bá gbọ́, à ń kéde òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run níbìkan tí wọn ò bá gbà, eyín ò túmọ̀ sí pé ká pawọ́ mọ́ra, ká fọwọ́ gbéra, ká káwọ́ gbéra, ká sọ wípé àṣemọ́. Jésù Olúwa ń sọ fún wa nínú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 23. Ó wípé ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣe inúnibíni sí yín ní ìlú yìí, ẹ sá lọ sí òmíràn. Lóòótọ́ ni mo sáà wí fún yín, Ẹ̀yin kì yóò lè ré kọjá gbogbo ìlú Ísírẹ́lì tán títí ọmọ ènìyàn yóò fi dé. Praise the Lord. Tí wọ́n bá kọ̀ láti gbọ́ tiwa níbì kan, Bíbélì wípé ká ṣe kí ni o, ká fi bẹ́ẹ̀ lẹ̀ ká lọ síbòmíì. Tó o bá délé kan, o dádúgbò kan, ọba wọn sọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n kọ̀ láti gbọ́, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, lọ síbòmíì. Bí àwọn kan ò bá gbọ́, àwọn míì ò ṣe kí ni, wọ́n á gbọ́ tiẹ̀. Báwọn kan ò bá gbà, àwọn míì ò gbà. Èyí ni ìlànà fún oníṣẹ́ ọba. Òwe kan wípé wọ́n ní àwọn èèyàn máa ń pa òwe kan ní inú òwe wọn. Wọ́n ní kí ó wá, wọ́n ní ọwọ́ àjẹsára ọlọ́jọ́ wọnú. Àgbọn mo ti pòwe yẹn lẹ́ẹ̀kan nítorí bóyá wọ́n kórìíra ọlọ́. In fact, oríṣiríṣi àwọn nǹkan ló wà nínú ọkàn àwọn èèyàn tó fi jẹ́ pé wọ́n kọ etí dídi sí ìpè àánú náà títí dòní. Èmi ò rí nǹkan kan tó nira láti jẹ́wọ́ Jésù wípé Olúwa àtolùgbàlà ni. Àwọn èèyàn sọ di tó nira lónìí o. Tẹ́ ẹ bá ń sọ fẹ́ lómi pé àní ọ jẹ́wọ́ pé Jésù lolúwa, ó ti dàbí nǹkan tó nira lọ́kàn wọn torí pé wọn ò ṣe kí ni o, wọn ò fẹ́ gbọ́ tiẹ̀. A kò gbọ́dọ̀ fi ohunkóhun di ara wa lọ́nà láti jẹ́ iṣẹ́ tí ọba ògo rán wa. A gbọ́dọ̀ fi nǹkan kan díra wa lọ́nà láti jíṣẹ́ náà. Onírúurú àwọn nǹkan tó yí wa ká ó lè fẹ́ mú kí ọkàn wa kó rí bákan bákan, ṣùgbọ́n ẹ jẹ́ á gbà wípé iṣẹ́ tí olùgbàlà rán wa, àjẹyè ni a ó jẹ. Ní láti dúró nínú ẹ̀kọ́ wa ní àárọ̀ yìí, a ó gbàdúà. Mo fẹ́ ká kọ́kọ́ tẹríba, ká kọ́kọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ pé ìpèníjà alákọ̀ọ́kọ́ tá a rí nínú ìwé Jeremáyà orí 7 tá a kà lẹ́ẹ̀kan, ó ní pé Ọlọ́run ti kọ́kọ́ sọ fún Jeremáyà wípé wá o, àwọn tí mo rán ọ sí elétí dídi ni wọ́n o, tinú wọn wọ́n ó ṣe o. Wọ́n wá gbọ́ tiẹ̀, wọn ò gbọ́ tiẹ̀, lọ kọ́ lọ sọ fún wọn. Ìpèníjà yẹn lè bá wa náà kọjá pàmò tọ́lọ́run ọ̀ràn wa sí àwọn ibi táwa náà yà sí, wọ́n á jẹ́ létí dídi, wọ́n á já ṣe tinú ẹni, wọ́n á jẹ́ pé òun pásítọ̀ sọ gbogbo tó ọba fẹ́ sọ ńgbà ọba tó ké tó sú ara ó pò mbẹ̀. Ó lè jẹ́rù wọn làwa náà bá pàdé. Ìgbàníyànjú tàárọ̀ ni pé ká má torí tirú àwọn bẹ́ẹ̀ ká kọ sí Ọlọ́run lẹ̀, ká tẹ̀síwájú. Àwọn èèyàn yẹn á gbére àìgbọ́ wọn, èrè agídí wọn, wọ́n á gbére ẹ̀. Ìwọ gẹ́gẹ́ bí oníṣẹ́ ọba tẹ̀síwájú. Bó bá kọ̀ nígòbì kan lọ síbòmíì, iṣẹ́ náà dájú, a gbọ́dọ̀ jẹ́ṣẹ́ náà. Sọ fún Ọlọ́run k'Olúwa ràn mí lọ́wọ́, ohun yòówù tí ìbá jẹ́ ìpín mi nínú ìrìn àjò yìí, bóyá àwọn tí màá jíṣẹ́ náà fún, bóyá wọ́n á gbọ́ tàbí wọ́n á kọ̀, Olúwa ràn mí lọ́wọ́ láti lè tẹ̀síwájú títí tí ìwọ Ọlọ́run tó fi dé, ràn mí lọ́wọ́.